Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ wò ó, àwọn nǹkan rò pé wọ́n ní bóyá àní wá mọ́ ni à ń bọ̀ o. Ire tá a kù lọ́nà òun ló jẹ́ àpẹ́ o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi ọlọ́lá tí ń fọlá ṣọlá fúnni, kábíyèsí ọlọ́rọ̀ tí ń sọ ọ̀rọ̀ dọ̀rọ̀ fáwa sọ̀rọ̀sọ̀rọ̀. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun pé a ní àǹfààní àti wà láyé, wà láàyè, wà láàyè tó dá ní àkókò tá a wà yìí. Láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni a ti ń kàn sí yín. Iṣẹ́ Ọlọ́run ọba mi kò sẹ́ni tó yé o. Iṣẹ́ Ọlọ́run ọba mi ojú tẹ àfáà náà lọ àti wòlíì lọ pẹ̀lú. Gbogbo yín náà làkí káàbọ̀, gbogbo yín pátá làkí àlólódì kankan o. Ẹ kú ìkàlẹ̀, gbogbo yín làkí o. Àkìyín àdúpẹ̀pẹ́ òkun ní ọwọ́ gbogbo èèyàn tí ó ń wò wá fún tàókò táwa yìí. Orí ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ náà la wà láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni. Pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Ọpẹ́yẹmí Òyìnwọlá, ọmọ wọn ń gbòho mọ̀rẹ́ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ ẹnu mi, ọmọ kékeré lódò sàn ọ̀yà sèyàn ọ̀sán débi ń bàrà àdí omi kan sí báyìí ní nǹkan sí mi lẹ́nu òkúta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ ń gbòho mọ̀rẹ́. Ìkan ṣe mí máa rọra máa rọra, ìkan ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìkẹta nígbà tó mọ̀nà kí ló wá ṣe ń gbòho mọ̀rẹ́ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ ẹnu. Bó o láṣẹṣe lónìí ṣe rí tù kútẹ́ rí hùn ojú ẹlẹ́dẹ̀ ẹ̀gàn torí tẹnu ìròyìn tèmi láṣẹ àláwùrà bí ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Bẹ́ẹ̀ ni kájọ jẹ̀gbẹ́ládùn tó tún wà nínú ètò tọjọ́ tòní. Bẹ́ẹ̀ gbàgbọ́ pé lórí ètò yìí láti máa ń fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri, tá a ti máa ń ṣíra wa létí inú, tá a ti máa ń gbára wa ń gbólóhùn ọ̀rọ̀, tá a ti máa ń lara lóye. Ibi à sì ń lọ òjìnà, ibi à ń yà ló ṣe bí ẹ ń pọ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni àdúpẹ́ lọ́wọ́ àláwùrà bí lọ́jọ́ tòní. Kí ni àwọn nǹkan náà tí a fẹ́ ṣe? Kí ni àwọn nǹkan tá a fẹ́ ṣe ní orí ètò lónìí? Kí la fẹ́ mẹ́nubà lórí ọ̀rọ̀ epo bẹntiró àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ ni òun nìkan tí a fẹ́ mẹ́nubà ní ọjọ́ tòní lórí ètò yìí, ètò ọ̀rọ̀ tó ń lọ. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ tó ṣe nàpa àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò yìí lábẹ́ olùdásílẹ̀ gíwá àgbà iléeṣẹ́ tá a wà yìí, ọmọọba dókítà Noah Adeleke Ọ̀sìn, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà. Gbogbo ìgbà ni wọ́n ń dó tìyà lórí ètò yìí. Adúpẹ́ o, adúpẹ̀pẹ́ òkun, torí pé ọkùnrin tí ń sùn rárá fọkùnrin ni àkọ́ṣẹ́ ní í ṣe o. Àdúpẹ́ lọ́wọ́ bàbá yìí tó lágbára Ọlọ́run, lágbára láwùrà bí kíní ọ̀hún ó ṣe lọ fún ọjọ́ tòní lórí ọ̀rọ̀ ìjọba tó wà lọ́wọ́ lóde ni o. Gbogbo àwọn ọmọ Nàìjíríà ló ṣe wá fẹ́ máa kábàámọ̀ lọ́tùn lósì pé pẹ̀lú bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe wọlé, kàkà kéwé àgbọ́ndẹ̀ ìṣe ló ń le koko kó sí o. Ẹ sì mọ̀ pé ohun tó bá fi lè mú èèyàn sọ pé ìjọba Buhari ó sì sàn ju eléyìí tá a wà nínú ẹ̀ yìí lọ, a jẹ́ pé nǹkan tí wàá burú jáì kọjá àyè nu. Torí irú ìjọba eléyìí àti ìrírú ẹ̀rí lórílẹ̀‐èdè Nàìjíríà. A mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe sọ o. Ṣùgbọ́n wọ́n ní ká rodò ká sùn, kí lára alẹ́ fẹ́ mu òun ni Yorùbá sọ. Nǹkan yìí ti ń lọ sí oko òbí tó jẹ́ pé kò wá fẹ́ yé èèyàn mọ́, ó ti fẹ́ máa dàrú mọ́yàn lójú. Ìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé, nǹkan tí ó àkọ́kọ́ gbà, atẹ́gùn tó kọ́kọ́ fẹ́ lù á, òun ni atẹ́gùn pé nǹkan bí ìnira ó ti dé o. Torí pé àwọn nǹkan tí èèyàn wò bó tiẹ̀ ṣeé ṣe kó ṣẹlẹ̀ nígbà náà tí gbogbo àwọn èèyàn ti ń dunnú pé ìdùnnú yìí ó ti ṣubú láyọ̀, ọmọ Yorùbá ti dórí àléfà, ọmọ Yorùbá ti dé orí àpèrè, gbogbo nǹkan ó lọ bó ṣe yẹ kó lọ. Ìyàlẹ́nu ló jẹ́ fún wa pẹ̀lú pé ọ̀rọ̀ padà fò gànà ni o. A rí pé ńgbà tí bàbá yọ sọ́bsidì, tó ń yọ sọ́bsidì owó ògùn pa orí epo lọ́gán tí wọ́n wọ orí àléfà, ní gbogbo èèyàn ti ń pariwo pé irú ìjọba wo rèé. Bàbá sì promise wa pé báwọn ṣe yọ sọ́bsidì yìí o, wọ́n ní pátápátá là ń fọ́jú, kúnbọ̀kúnbọ̀ báyìí là á dẹ́tẹ̀, ojú àfọ̀ ọ̀fọ́tán ìjà ní í dálẹ̀. Wọ́n táwọn bá yọ sọ́bsidì yìí láàrin ọjọ́ bíi mélòó kan, nǹkan ó padà bọ̀ sípò. Tá a bá gbàgbé ìgbà tí wọ́n ń kéde fún wa pé tó ń ṣe ìpolongo ìbò fún wa, bàbá jẹ́ kó di mímọ̀ pé ẹ máa wò ó, ẹ ra epo pẹtiróòlù ní ₦100 kó tó di ìparí oṣù kẹjọ ọdún tá a wà yìí. Oṣù kẹjọ ti kọ parí o, ṣé 100,000 wọ́n mìn lọ́kàn wọn ni àbí bò, nítorí kò yé wa. Àwọn èèyàn rọ́jú, wọ́n bẹ̀rẹ̀ sí rọ́jú lórí ọ̀rọ̀ pé epo yìí, epo di ₦500 per litre. Kálukú ló bẹ̀rẹ̀ sí pariwo pé láti ₦195, 185 ń bò mí pẹ̀lú, wá di 500, ìlọ́po bíi mẹ́ta. Gbogbo nǹkan dẹ̀ dojúrú. Wọ́n bá dọ́là ní 460.2 to 1 naira to $1. Àbí èló ni dọ́là wà báyìí ní òní òní tó mọ̀ wáyé láàrin oṣù 3 péré tí wọ́n gòrí àlééfà? Ẹ dákun, ṣó wá dìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà bá kúkú tán lójijì takú mọ̀ pé tó ìnira o, ó ti wá fẹ́ di òrìṣà tí à ń bọ Nàìjíríà, tí ìṣe ṣe pé àtọwọ́ Ọlọ́run ló ti ń wá, tó jẹ́ pé àti ọwọ́ àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀jẹ̀lú tá a fi ṣe aṣíwájú, tá a pè lólóṣèlú, àtọwọ́ wọn ni gbogbo ìyà yìí tí wá ń jẹ wá o. Ẹ dákun, ta ni inú rẹ̀ ó dùn sírù nǹkan báyìí? Ọ̀tọ̀ ni ohun tá a sùn Lórí tá a ronú pa ẹ̀ pé ah, nǹkan ti rí báyìí báyìí, bó la ṣe fẹ́ ṣe é? Ìgbà alẹ̀ bá túmọ̀ ọ̀tọ̀ tún ní nǹkan míì tá a tún máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Abẹ́ẹ̀rí kó ga púpọ̀. Èyí ga, ó ga lága jù o. Epo bẹntiró wá di 500 tán, tá a tún wò pé tó àwọn èèyàn tiẹ̀ fẹ́ ṣe ìfẹ̀hónúhàn, ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ́ ṣe ìfẹ̀hónúhàn, wọ́n ní kíní ọ̀hún ti ń lágbára ju bó ṣe yẹ lọ, kíjọba wá nǹkan ṣe sí fún wa. Ṣùgbọ́n dípò kí ewé àgbọ̀n dẹ̀, wọ́n ní ẹ má wọ́rì, láàrin ọjọ́ mélòó wọ́n bá yín ṣe ìpàdé. Wọ́n ṣe ìpàdé pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́, ìṣe wọn tan àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ jẹ o. Lórí ọ̀rọ̀ epo bẹntiró yìí náà ni gbogbo èèyàn ń pariwo, owó mọ́tò ó di ìlọ́po méjì, ìlọ́po mẹ́ta sí iye tó ń gbé tẹ́lẹ̀. Àwọn òṣìṣẹ́ ìjọba ò fowó kún owó oṣù wọn. Nǹkan ẹyọ kan tó ń sọ ni pé bí kìnìún ọ̀hún ṣe ń lọ yìí, àwọn ò wá ọ̀nà láti rí pé àwọn fún àwọn èèyàn ní nǹkan tó ń pè ní palliative, ìyẹn láti mú àti fún àwọn èèyàn ní nǹkan tó yẹ pé yóò rọ́pò epo tó wọ̀nyí. Ṣùgbọ́n a mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é lórílẹ̀‐èdè yìí. Subsidy tẹ ẹyọ òun gangan lẹ̀ bá ti filẹ̀, a sì máa run mọ́ bá a ṣe ń run lọ yìí. Ẹ̀yọ subsidy ń tẹ́ fowó ẹ̀ ṣe àkúkú rí. Palliative rọ́tẹ̀ kó síta pé káwọn èèyàn máa gbà, àkúkú rójútùú ẹ̀ náà. Ibi wọn bá pín wọn fún, tó bá pín fún odidi ìdílé kan, mọ̀lẹ́bí míì, wọn ò rí jagolo mílíìkì kan àbí méjì lọ. Ṣé nǹkan tí wọ́n fẹ́ máa jẹnu? Owó ilé ẹ̀kọ́ ń gbówó lórí sí lójoojúmọ́. Ẹ dákun, ibo níjọba yìí ń lọ? Gbogbo àwọn ilé ẹ̀kọ́ ni ò ṣeé tọ́wọ́ bọ̀ wọ́n báyìí. Ṣé wọn ò kúkú fẹ́ kẹ́nìkan kan ó kàwé ni àbí bò ó? Owó mọ́tò wọn, owó ilé wọn sí. Ibi tó tún burú dé, sìmẹ́ǹtì tí gbogbo wa tó yẹ pé Nàìjíríà wọ́n ti ń ṣe, wọ́n ń tà ní 5,500 ní Nàìjíríà, wọ́n sì ń tà ní 1,500 ní orílẹ̀-èdè tó múlẹ̀ tì wá ní Nàìjíríà, tó sì jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń kó lọ, àtowó mọ́tò àti gbogbo ẹ̀, wọ́n sì ń tà 1,500 lọ́hùn. Ẹ dákun, ṣé wọ́n ti fi orílẹ̀-èdè Nàìjíríà múlẹ̀ pé wọ́n ti bá a múlẹ̀ pé kò àwa tá a wà nínú ẹran ìyà ni wá ni? Ibi ó burú dé, wọ́n kọ́ dé orí àlééfà, wọ́n bẹ̀rẹ̀ sí sọ, wọ́n ti ṣí bọ́dà, wọ́n ti ṣe lè yí, inú àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dùn. Bẹ́ẹ̀ bá dé bọ́dà, ẹ rí i pé wọn ò sí nǹkan kan lẹ̀ o. Ìgbà Muhammadu Buhari wà lórí àlééfà, ó ti gbogbo bọ́dà ilẹ̀ Yorùbá, ó ti tilẹ̀ Ìgbò, ṣùgbọ́n tilẹ̀ Haúsá gbayàwó ló sílẹ̀ fún wọn tí wọ́n ń kó nǹkan wọn lé jáde bó ṣe wù wọ́n. Ẹgbẹ́ kìíní ìwá àwa ló kàn àwọn tó wà ń di ìrókò, gbogbo àwọn bọ́dà tó jẹ́ tí àwọn tó wà ń bi ilẹ̀ Yorùbá ń bí, kí nìdí tẹ́ ẹ fi kó àwọn tó wà ń bẹ̀ síbẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí mú kí nǹkan ó le? Ibi ó burú dé, àwọn èèyàn ń pè wọlé lórí ètò yìí tí wọ́n ń jẹ́ kó dìmọ̀ ẹ̀ pé àwọn tó ń gbé agbègbè ìdí ìrókò tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ Ògùn, tí wọ́n bá lọ ra nǹkan láti Èkó tó bá ń kó bọ̀, ìṣe làwọn kọ́sítọ́ọ̀mù tún ń gbowó lọ́wọ́ wọn lórí nǹkan tí wọ́n rà láàrin ìlú, láàrin ìlú sí ìlú. Ẹ̀ṣọ́ aṣọ́bodè tún ń gbowó. Owó kíni irú nǹkan báwọn ń ṣe? Tán bá dẹ̀ kọ̀, tán bá láwọn ní láìpẹ́ yìí, àwọn náà kú gbọ́ immigration officer ló yìnbọn pa àyàn torí ₦200 nípínlẹ̀ Ògùn ọ̀hún náà ní bọ́dà. Ṣerú orílẹ̀-èdè tá a wá promise ara wa ní ìjọba APC, ìjọba ẹ̀yẹ̀kẹ́ pe àjọ tó nírònú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣèjọba yín yìí. Àwọn èyí ṣe olóṣèlú, ṣùgbọ́n tí nǹkan bá ṣe ń lọ, òun náà lèèyàn ṣe é sọ. Ayé ìgbà táwọn PDP wà ń bẹ̀, wọ́n bà á jẹ́ ni o, wọ́n dàrú. Tẹ́ ẹ bá fún wọn láyè, gbogbo ẹ̀ ó bàjẹ́. Àwọn èèyàn dìbò, wọ́n gbọ́ sí yín lẹ́nu, ẹ̀tàn wọ́n jẹ, wọ́n gbà fún yín. APC tí wàá wọlé ẹ, PDP ẹ ohun rọ́nà rọwọ́ mú mọ́ báyìí, APC ló wà ń bẹ̀. Àtìgbà tẹ́ wá ti wà ń bẹ̀, ó ti wá di ara òrókùn, ara òrà adìyẹ, adìyẹ tó bà lókùn. Ẹ̀yin náà ẹ wò, ṣé ìjọba láàpẹ̀lẹ̀ yìí ni àbí ìnira? Ẹ̀jẹ̀ àwò báwọn, ṣé ìjọba náà àbí ìnira? Lẹ́yìn eléyìí tí ò wá tó wá pẹ́ síra wọn, dọ́là yìí ó wá fò fẹ̀rẹ̀ láti ₦460, ó lọ sí 700 and kìíní kan náírà. Kátó wí kátó fọ̀, ó ti di ₦950 sí $1. Eléyìí débi ó dé yìí tán, kátó àtúnwò pé ọgbọ́n òun fẹ́ dá sí. NNPC wọ́n wá lọ yá $3 billion pé àwọn fẹ́ fi neutralize kìíní yìí, àwọn fẹ́ kí náírà náà padà ní value. $3 billion. Kí ni kókó ohun tó fi $3 billion ọ̀hún ṣe? Akànfi tí gbọ́ ni àmọ́ wọn fi ṣe. Táwọn bìdà tí ó béèrè, ìwọ béèrè kó bá rẹ̀ inú akoto DSS àbẹ́yìn náà rí báwọn. Eléyìí wá jẹ́ nǹkan táwọn èèyàn ń wo pé kí ni irú nǹkan báyìí. Inú wa ti ẹ̀dùn gbà wọ́n láwọn gba 3 billion ohun ìyẹn àjọ NNPC, àwọn fẹ́ fi ran báńkì àpapọ̀ ilẹ̀ wa lọ́wọ́ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè mú kí nǹkan ó rọrùn. Ètí la fi gbọ́ pọ́n gba $3 billion o. Ààrẹ kókó ohun tó ń fowó ọ̀hún ṣe. Ìyún wa lọ bẹ́ẹ̀, kò pẹ́ síra wọn, ọba tún èpò tún lọ sókè sí.
Epo di 700, kò di 700, láti 500 ó ti di six something báyìí. Eléyìí tó wá jẹ́ nǹkan tó wá ń kọ àwọn èèyàn lóminú lójú méjèèjì báyìí ni pé tó àwọn ọmọ Nàìjíríà kílẹ̀ wá sọ wá dà, ṣe ẹranko lẹ pè wá ni? Àwọn wo ni wọ́n ṣe ẹ ti wá sọ wá di pé ẹ kàn lè twist ọpọlọ wa anyhow? Abálájọ tẹ́ ẹ fi sọ pé dandan lá ọ̀run oṣù làparò kú sí orílẹ̀-èdè Nìjẹ́, ológun ò ní ṣèjọba ń bẹ̀, torí pé ẹ mọ̀ pé nígbà tẹ́yìn náà bá ṣe é ṣe é ṣe é tẹ́ ẹ bá sún Nàìjíríà kan gírí, àfàìmọ̀ kí òun tẹ̀ ń wá ń de akọ̀ṣù kó má kẹ́ mọ́ padà rí ń de ewúrà. Àwọn epo bẹntiró tá à ń jà fún tá àti ìrójú tú ẹ̀, àwọn tó wá bòde báyìí pé tó ibi epo bẹntiró dé báyìí, epo bẹntiró lọ ₦900. Ẹ dákun, ṣe ẹ fẹ́ pa wá ni? Ṣé ẹ fẹ́ pa wá ni lórílẹ̀‐èdè yìí? Ẹ̀yin ìjọba orílẹ̀‐èdè yìí, ṣé ẹ fẹ́ pa wá ni? ₦900 per litre, ìyẹn epo bẹntiróòlù. Ẹ jẹ́ àdé ẹ̀ka ìpolówó ọjà wa náà. Ìgbà tá a bá dé padà, á wà á tẹ̀wájú. Ṣùgbọ́n kíní ọ̀hún, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ilé epo Dangote? Àwọn rìfáínárì orílẹ̀-èdè Nàìjíríà, kí ló tún ò ṣiṣẹ́? Iléeṣẹ́ epo àpòpò Dangote tó ń ṣe rìfáínárì tuntun tó ẹ̀kún ló tóbi jù ní adúláwọ̀, kí ló dé tí ò tí ì mọ rí epo rọ̀bì? Ẹ jẹ́ àdẹ́ka ìpolówó ọjà wa nọ́ngbà tá a bá dé padà, á wà á tẹ̀wájú níbi tí a bá ètò dé. Abojú ẹ̀rọ mi láti ilé agbára látòkè lọ́hùn bá ń gbé kíní ọ̀hún òkè náà, mò ń bọ̀, wọn ò tí ì dé.
Sweetheart. I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nopa.
After Nopa.
It is always Nopa.
Nopa for management of power.
Ẹ̀ka àbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Yìí náà ti rí gbogbo nǹkan táwọn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lé lórí láti òwúrọ̀. Orí ọ̀rọ̀ epo rọ̀bì, èyàn epo bẹntiró gangan là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ lára ẹ̀hùn pé epo rọ̀bì, oríṣiríṣi nǹkan wọ́n yọ dísù, yọ bẹntiróòlù, yọ gáàsì, yọ kẹrosínì, oríṣiríṣi wọn yọ ńbẹ̀, ṣùgbọ́n epo bẹntiró gangan nǹkan tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ lọ́jọ́ tòní. Tó kí wá nìdí tí iléeṣẹ́ àpòpò Dangote ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́? Ibẹ̀lẹ̀ yìí náà ti rí ọ̀pọ̀lọpọ̀ wàyó eléyìí tí ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Iléeṣẹ́ àpòpò Dangote, nígbà tí wọ́n ṣe nínú oṣù karùn-ún kó tó di pé ààrẹ ìyẹn tó kógbá sílé, Muhammadu Buhari, kó tó di pé kógbá lé, òun ló ṣe ìfilọ́lẹ̀ ilé epo yìí, iléeṣẹ́ àpòpò yìí. Iléeṣẹ́ àpòpò òun jẹ́ kó di mọ̀ pé kó tó di ìparí oṣù keje, àwọn ó ti bẹ̀rẹ̀ sí í pọn epo síta fún ọmọ Nàìjíríà láti lò. Bó ti ẹ̀ wá pẹ́ jù, ìbẹ̀rẹ̀ oṣù kẹjọ o, oṣù kẹsàn-án ní ń parí lọ yìí, àti ìrí nǹkan kan ààrẹ jẹ́ àròmìíra o. Ibi ọ̀rọ̀ tí wọ́n ń kọnu lóminú ni pé àjọ NNPC, àwọn yẹ kó fún ilé epo àpòpò Dangote, ẹ̀kan rìfánárì Dangote, ẹ̀kan fún wọn ní epo rọ̀bì yẹn, crude oil. Iléeṣẹ́ àpòpò Dangote ti wá kí gbàjarè báyìí pé wọn ò fún àwọn ní access sí epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣe làwọn lọ ń fi owó rà á láti ilẹ̀ òkèèrè káwọn ṣe tó wá refine rẹ̀ ní Nàìjíríà báyìí o. Kódà eléyìí táwọn import yìí sì ń bọ̀ lọ́nà, yóò dé láìpẹ́, láàrin ọ̀sẹ̀ 2 àwọn bẹ̀rẹ̀ sí í tà síta. Kí ni ìyún túmọ̀ sí lọ́dọ̀ èèyàn ọmọ Nàìjíríà? Ìyún túmọ̀ sí pé pẹ̀lú pa nílé iṣẹ́ àkànkò lórílẹ̀‐èdè yìí, tó rọ́pọ̀lọpọ̀ àwọn marketers ọ̀hún ló jáde níjó ní pé bí ilé epo ọ̀hún bá tiẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ gan, ohun tí ó dín nínú owó epo kò rọ̀ ju wá bíi 70 àbí 80 naira péré náà lọ. Ẹ̀ ń ta epo ní 180 kìíní kan àbí five kìíní kan, six kìíní kan, ẹ̀ wá ní bíi 70 àbí 80 naira ní. Tó yẹ pé kò sí pé bóyá ẹ̀ ń fi dọ́là yín import ẹ̀, torí dọ́là òun náà lẹ́ ń gọ sẹ́yìn ẹ̀ tẹ́ ń parọ́ mọ́ láti jó òní yìí. Káà mọ́ fi owó import kìíní yìí mọ́. Iléeṣẹ́ àkùnkùn Dangote ẹ̀tún wá kọ̀ ẹ̀fún ní epo tó jẹ́ epo rọ̀bì ti Nàìjíríà, ó lọ ń fowó rà wọlé ni. Bóyá ó ń fowó rà wọlé ni o, àbí ẹ̀yin lẹ́ ń gbọ́ ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ ìtẹ̀ fi ń parọ́ fọ́mọ Nàìjíríà, ó kù yín ó kọ̀ lọ́hùn o. Ìgbà táwọn oníròyìn kàn sí àwọn ilé àkókò yìí pẹ̀lú àjọ NNPC, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ti lọ yá owó, ìyẹn $3 billion tá a sọ yìí, àtàwọn owó míì tí wọ́n ti yá kàkàkiri. Wọ́n ní epo rọ̀bì làwọn fi ṣe ìdúró pé àwọn ò fi san owó náà padà, àwọn sì ti ń san lọ báyìí. Owó tí wọ́n gbà kí wọ́n èsì, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ bá ẹ fojú sùnùkú kí wọ́n fi ṣe náà. Wọ́n ti wá sọ pé epo bẹntiró, iye tó yẹ kó jẹ́ báyìí pẹ̀lú bí ọjà ṣe fọ́ àti bí dọ́là ṣe lọ òkè ránranran, ìyẹn owó Nàìjíríà ń dọ́là tó lóòkè ó. Bẹ́ẹ̀ bá lọ sí Libya nítòsí ń bẹ̀ wọn, dinar kan, ẹ̀mọ̀ èyí tó jẹ́ 10 dinar is ₦1,000.
That means pé dinar ẹyọ kan tí wọ́n is ₦200. Ibi tó wájú tó wà devalued, tó ní tó wà valueless dé. Téèyàn bá ṣiṣẹ́ oṣù rú bẹ̀rù tó máa fún yàn ní 10,000 dinar, ẹ máa dúró iye owó tó ti gbà báwọn, ẹ máa dúró iye owó tó ti gbà. Ah, Ọlọ́run ó ṣàánú fún wa o. Gbọ́bẹ̀yàn gba 100,000 Nàìjíríà kò nítumọ̀, kódà gbogbo 10 million kò nítumọ̀. Kọlọ́run ọba mi ó ṣàánú fún wa. Tó wọ́n ti wá ní ó ṣeé ṣe kí epo lọ ₦900 báyìí. Ẹ kú ojú lọ́nà o. Àtèmi àti yín náà lákújọ wà nù Nàìjíríà. Ṣùgbọ́n àwọn alágbàtà epo wọn ní àwọn tí ń pàrọwà sí ìjọba àpapọ̀ Nàìjíríà tí wọ́n bá fẹ́ kí epo lọ sí ₦890 tàbí ₦900, kí wọ́n tètè bẹ̀rẹ̀ sí owó òkúpa orí epo tí wọ́n yọ ohun ìyẹn subsidy òun, kí wọ́n dá padà lọ́gán. Ṣùgbọ́n tó bá dá subsidy ọ̀hún padà báyìí, epo ò sì tún ní kù ní 600 tó wà, kì í ṣe pé yóò lọ sẹ́yìn sí o. Ẹ wo, àní ní àǹfààní àti gbé ìpè lórí ètò yìí fún tọjọ́ tòní. Ẹ àní láǹfààní àti gbé ìpè. Ẹ̀yin náà ẹ fojú sùnùkùn wo, ẹ jẹ́ àjọ fi wò láàrin ara bó ní kíní ọ̀hún ṣe rí. Ibi tá a gé ń péréte mọ́ fún ètò lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ fún tọjọ́ tòní nù. Láṣẹ Ọlọ́run, láṣẹ Aláwùrábí, ẹ á tún pàdé lórí àkọ́tún ètò yìí tó bá di ọjọ́ Sunday, ẹ lágbára Ọlọ́run. Kó tó dìgbà náà ńkọ́, ire lójú owó rí o, ire lójú èmi àti yóò máa rí. Ọpẹ́yẹmí Òyìnbó náà ló kọ tèmi tí mò ń dágbére pé á fèrè pàdé tó bá dijọ́ Sunday lórí àkọ́tún ètò náà. Kó tó dìgbà náà ńkọ́, ire o, ire gbàngbà, ó dàbọ̀.